A ti wà lórí ètò báyìí. So èyí tí mo ń try láti sọ ni pé ìròyìn tí a kà nípa àwọn ajínigbé tuntun tí wọ́n tún discover nípínlẹ̀ Kwara yẹn.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Kò pẹ́ tí a ṣètò yẹn tán làwọn BBC Yorùbá lọ́nà gbé.
Àwọn náà gbọ́.
So olóbó yẹn náà ta sí àwọn náà létí pé àwọn bandit náà ni wọ́n tún ti wà ní agbègbè kan nípínlẹ̀ Kwara tó kálukú sáré ló ń kọ́ ọmọ kẹ̀tíkẹ̀tì. Ṣùgbọ́n gbà tí iléeṣẹ́ ọlọ́pàá bá máa sọ náà, wọ́n á ní káwọn èèyàn lọ fọkànbalẹ̀ náà ni pé kò ní sí ewu, àwọn ṣiṣẹ́ lórí ẹ̀.
Àwọn ṣiṣẹ́ lórí ẹ̀.
Tó DJ Babs J.
Bàbá.
Ẹ jẹ́ ń pè yín ní ìpè normal kí n mọ̀ pé Ìpè normal ni ẹ jẹ́ ń pè.
Ẹ pè mí ní ìpè normal, ẹ pè. Kò sí wàhálà.
Ẹ àlè àṣírà mi
Bẹ́ẹ̀ ṣe ń pè mí, mò ń jẹ́ o.
Ẹ má wulẹ̀ jẹ́.
Yes sir, mò ń jẹ́ o.
Ẹ ń fẹ́ kẹ́ ẹ jẹ́ mi.
Mò ń jẹ́ yín ní gbẹ̀jọ gbẹ̀jọ.
Kò lè pè mí.
Mò ń gbé yín ní mò ń jẹ́ yín ní gbèjégbèjọ.
Kò lè pè mí tẹ́ ẹ bá ń jẹ́ mi.
À, mò ń jẹ́ yín, bàbá.
Jíjẹ tẹ́ ẹ bá ti pé mi mò ń jẹ́ o, yes ma, mò ń jẹ́ o.
Mò ń jẹ́ o.
Tó a kí gbogbo ẹ̀yin èèyàn ní gbogbo apá ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. Ẹ má gbàgbé láti share program yìí anytime tí ó bá dọ́dọ̀ yín. Ṣe mọ̀ pé a máa ń dúpẹ́ lọ gbogbo ẹ̀yin fans wa, ìpè tí ètò yìí bá ti dọ́dọ̀ yín, ṣíṣe àtẹ máa ń share rẹ̀ yẹn, ó máa ń jẹ́ kí àwọn èèyàn míì náà tó lè láǹfààní láti mọ nǹkan tó ń lọ àti ibi tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó dé dúró. So a dúpẹ́ lọ́wọ́ yín bí ẹ ṣe máa ń share ẹ̀ tẹ́lẹ̀. Ẹ tún bá wa share eléyìí náà, kẹ́ ẹ tún bá wa share ẹ̀ dáadáa. DJ Babs J.
Bàbá.
Ẹ kí àwọn ará ilé kan lè mọ̀ pàtí ní ṣókí kíkí nìkan ká lè tẹ̀ wájú.
Ẹ̀yin lẹni kí n sọ ní ṣókí.
Àbí bẹ́ẹ̀ kọ́, ìfẹ́ tẹ́ni sí bíbá yìí ni.
Akí.
Ẹ ó ti tó bẹ́ẹ̀ ṣe sọ yẹn, àwọn èèyàn ti fẹ́ sá lọ.
Mo kí wọ́n ṣókí.
Mọ̀ọ́rẹ́ tí rédíò owó ẹ̀ ti bọ́lẹ̀.
Akí gbogbo yín pé ẹ kú lórí àsìkò yìí.
Ṣe ẹ jẹ́ kọ̀ǹpútà ni.
Ẹ̀yin náà lẹni ṣe ṣókí.
Ẹ ṣe yàrá ni ẹ gbé máikrófóònù jẹ.
Mo kí gbogbo yín o.
Ohun àwọn tọ́ọ̀gì nìyẹn, ohun yín jo tọ́ọ̀gì. Ṣé ẹni tẹ̀ sọ́ọ̀sìn ó ju ohun àwọn tọ́ọ̀gì.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀.
Voice ẹ̀ pásítọ̀ nìyẹn. Ìgbà tẹ́ ẹ ti ń yarun, tẹ́ ẹ ti ń ya irun gbọ̀n ni mo ti mọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ bí lónìí. Bóyá ìsọjí yóò padà lálẹ́ wò studio ìka tó parí.
Àwọn àfáà wa ní ká kí gbogbo yín sẹ́.
Ìtàkùrẹ́ ń bá ní ẹ̀ yára ẹ̀ yára ń bá ní ẹ̀
Kí wàá la fẹ́ ṣe báyìí tó fẹ́
Ibi irú tẹ́ ẹ sọ ìnọ́mà nìyẹn.
A kí gbogbo ẹ̀yin ènìyàn mẹ̀sọ̀.
Àbòsí tíntín bẹ́ẹ̀ nù.
Òun ni mo lanu kó tó orin bàbá òbí kó sí mi lẹ́nu. Ó ní kò sọ́gbọ́n tó lè dá.
Èmi gọ́ọ̀bà yín gbé. Kò sí wa tó lè wù, kò sọ́nà tó lè gbà tẹ́lẹ̀ fi tẹ́ mi lọ́rùn o.
Tẹ́lẹ̀ fi ó ti wá yé mi, fóònù yìí ló kó mi sí wàhálà.
Ọ̀tọ̀ ni àmúṣe sọ̀gá tí.
Èmi dẹ̀ ti wá gbà pé Amusa lọ̀gá
Ọ̀gá tí yín ni fóònù wa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin yàtọ̀ sóhun. Fóònù yín jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin ẹ yàtọ̀ sóhun.
Gbogbo fóònù ló máa ń pe Amusa lọ̀gá mi. Ó wà lórí fóònù tèmi, kò ní sọ ń fò lọ tìrẹ́sì.
Ẹ rẹ́rọ̀ àwọn ọlọ́rọ̀ náà ṣàlágbára. Ẹ rí i pé fóònù yín ó tún padà ń pa wá lẹ́rìn, òun tún máa ń pa wá lẹ́rìn lọ́tọ̀. Bí gbogbo fóònù bá lámúsà lọ̀gá àwọn, fóònù tèmi kẹ́ máa sọ kí mi lọ̀gá àwọn.
Ṣé tọ́lọ́ tèmi òun ò tiẹ̀ fẹ́ sọ rárá, á lọ straight ni.
Ẹ já sáré polówó.
Bẹ́ẹ̀ni.
Tá a bá polówó tán, ká kí àwọn ìyá wa àtàwọn bàbá. Lẹ́yìn ìgbà yẹn, ìta gbé wa, a máa play voice ni, voice mo fẹ́ kàn gbọ́, so wọ́n máa lè understand it dáadáa. Ẹ já sáré polówó ọjà, ń padà bọ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rún ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. 2 in 1 celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ Má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà, nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára. Spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá. Ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 6536480. OEA, àwọn gangan lọ̀gá.
Ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára. Spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá. Ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 6536480. OEA, àwọn gangan lọ̀gá. Tó DJ Babji.
Bàbá.
Ẹ àti dé.
Káàbọ̀.
Àti dé padà. A kí gbogbo ẹ̀yin aráalé, a kí ẹ̀yin ìyá wa, kẹ́yìn bàbá, a kí gbogbo yín ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà ìpè ẹ káàbọ̀ sórí ètò. Ìyá ẹgbẹ́ wa, ẹ káàbọ̀ o.
Àkìyìn o.
Our one and only matron.
Bẹ́ẹ̀ ni.
A kí lọ́lì màmá pé wọ́n káàbọ̀ sórí ètò. A kí Ginger, a kí Precious, a kí Godsent, a kí Queen, a kí Angeli wa, a kí ìyá rere. Abáṣì ní egbó ní tiẹ̀ ní egbó lẹ́sìn gbọ́ gbọ́.
Mi ì ṣe bú ẹ̀.
Wọ́n fẹ́ jọ.
Mo ṣe bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
A kí ọba obìnrin Arẹmọlẹ́kùn of QH Radio pé wọ́n káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀.
Lọ́lì màmá, ẹ káàbọ̀ sábàlá kejì.
A kí senior prophetess Mama J, senior prophetess Mama J, ẹ̀ka ẹ̀yin náà ẹ ti pè Mama J jù.
Mo tún ti gbé.
Nígbà bá pè jíjẹ àwọn ìdílé ìṣẹ̀lẹ̀ à ń pè jù ni.
Ẹ orúkọ yẹn tíyàn bá ti.
Ọjà mọ́ kẹ́ ẹ yán ẹnu sẹ́gbẹ̀ẹ́ kan.
Bàbá jẹ́.
Kẹ́ ẹ máa fẹnu gbá nǹkan lọ́sẹ̀kù. Ẹ má fẹnu gbá nǹkan. Bákan náà la kí ìyáàfin Mọ̀níkà Akínpẹ̀lú, yèyé àtàyè ṣe.
Yéyé ata ẹ ṣe.
A kí ìyáàfin Mọ̀níkà Akínpẹ̀lú ìpè wọn káàbọ̀ sórí ètò.
Àkí màmá mi tó wà.
Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sórí ètò. Adèkí mọ́mí wa Mrs Florence Oyebanjo, mọ̀mọ́ ní Canaanland, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Bákan náà la kí Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland. A kí Alájà Daudu, ìyá àdínní wa.
Ìyá àdínní.
Báwo yẹn bá tún ṣe ń wọlé, a máa fi tó yín létí. DJ Babji.
Bàbá.
Ibi tí ọ̀rọ̀ dé dúró báyìí, mo sọ pé ọ̀rọ̀ Mohbad la fẹ́ gbé yẹ̀wò. Àṣírí kan tí mo rí pé ó tú nínú fídíò kan tí mo gbà, ó ní a máa sọ̀rọ̀ lé lórí. Òun ládẹ máa play, tí ó jẹ́ pé ibẹ̀ láti máa mú ọ̀rọ̀. A máa play díẹ̀ nínú fídíò yẹn. Bí n bá dẹ̀ ṣe ń play rẹ̀, àwọn point tẹ́ bá yọ, kẹ́ ẹ yọ yọ yọ, ẹ yọ gba àwọn point yẹn, ẹ wà máa mú point yẹn fún wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹja lọ lórí àwọn ètò yẹn kí a máa yànnàná gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Torí tí bá ní kí n sọ ọ̀rọ̀ yẹn, ò ní dùn dáadáa bí ẹnu ẹni tó sọ̀rọ̀. Àwọn àfáà ní bisimilá àbí kí lẹ́yìn àfáà.
Bisimilayi.
Ah, ẹ mú mọ àwọn díẹ̀díẹ̀ níbẹ̀ bọ̀ tí bá sọ̀rọ̀ Mohbad mọ́.
Ẹ máa nóòtẹ́ o.
Mo sọ mọ́ náà nìyẹn, because mo kọ nǹkan ẹyọ kan tí mo sì fi remember Mohbad táwọn èèyàn kan ò mọ̀ wọ, àwọn èèyàn kan mọ̀. Tẹ bá lọ sórí TikTok mi, search ọmọ Ìkòròdú Ọ̀ kẹ search Ọlá Ìkòròdú, ó tẹ̀ máa gbé.
Kẹ́ ẹ nóòtẹ́ dáadáa àwọn point tó wà ńbẹ̀.
Tẹ bá search Ọlá Ìkòròdú, ó máa gbé wá fún yín. Ẹ rí pé máa ń wọ singlet ìyẹn, mo fi máa ń remember Mohbad. Ẹ máa rí show kan tó lọ ṣe tó wọ singlet, wọ́n tó fi tèmi náà fi ń wọ singlet yẹn, mo fi ń remember. Tẹ bá wọ inú ilé mi, ẹ máa rí oríṣiríṣi fọ́tò ẹ̀ tí mo lẹ̀ máa sìn. Ìgbà kan mi get ara mi mọ́ lórí ọ̀rọ̀ Mohbad. Tẹ bá rí pé mi sọ mọ́, mo ò sọ mọ́ náà nìyẹn, because tẹ bá wo ọ̀rọ̀ yẹn, bàbá Mohbad fún ara ẹ̀ náà, ó ti bọ̀ ọ̀rọ̀ yẹn jẹ́.
Wọ́n ti bọ̀rọ̀ jẹ́.
Wọ́n ti bọ̀rọ̀ jẹ́ láti bẹ̀rẹ̀.
Ẹ máa dé point yẹn o.
Bàbá tó bímọ ọlọ́bọ̀.
Wọ́n ní bàbá Mohbad ti bà ọ̀rọ̀ yẹn jẹ́.
Bàbá tó bí gangan ti bọ̀rọ̀ jẹ́ láti bẹ̀rẹ̀.
Ẹ máa ṣe ní point by point.
Are you looking for someone to spend this evening with? Are you bored? Our site can help you. You can look through real profiles.
Ẹ máa rí kán sin ọmọ yẹn. Mohbad òun ṣe Muslim o. Muslim ló máa ń kú lé ní tó máa sáré sí lé ní. Kìsẹ́nì, wọ́n lè sin ọmọ kìsẹ́nì ní after 3 months. Wọ́n máa lọ yẹn bá mọ̀ ẹ̀. Normal, a ti gbọ́ pé bàbá yẹn ò náwó, a ti ẹ̀ mọ̀ ní kò yẹ pé a gbọ́ pé bàbá yẹn ò náwó bọ̀, kò yẹ pé bàbá yẹn ò náwó pé kò lè jẹun o. Kò yẹ pé kò náwó pé bẹ́yà òun fẹ́ wọ mọ́tò láti bíbá òun lọ sí Ìjẹ̀bú Òde o, àbó òun lọ sí Maryland o. Ẹ ti understand? Ẹ jẹ́ ká máa sòótọ́. But nǹkan tẹ́mi kọ́ wù lára bàbá yẹn ni pé bàbá yẹn inú ń bí sí Mohbad.
Ẹ nóòtì point yẹn náà.
Bàbá wa pé tó bá pe Mohbad pé wá, òun wá.
Kó tó di pé
Tán bá pè é kó wá, kò ń wá.
Kó tó di Tó bá bẹ̀rẹ̀ kọ́ lọ́wọ́ Mohbad, Mohbad ò tètè ń ṣe tí Mohbad ò bá ti gbà.
Kò kí ń ṣe.
Mohbad náà bí ìyàwó Mohbad ò yàtọ̀ sí ìyàwó mi yẹn náà tí mo sọ ọ́n pa.
Yàtọ̀ sí Fọlákẹ́.
Ẹ mọ̀ bí àwọn ọmọ tó máa ń lóògùn fọkùnrin yẹn.
Ìyẹn Wùnmí.
Wùnmí.
Ẹ nóòtì gbogbo point.
Because kò gbogbo mi ìfẹ́ mo bíyàn ṣe love obìnrin tó, òbí tó bí ẹ tó dẹ̀jẹ̀ lé ẹ lórí máa sọ pé òun nídìí help ẹ, òun nídìí kankan látọwọ́ ẹ. Ìyàwó yẹn máa wá gbọ́. Ẹ jọ, kí ló yẹ kí ìyàwó yẹn ṣe kó má bàa fẹ̀sọ̀ lẹ́nu? Ṣé kò yẹ kí ìyàwó yẹn ń gbogbo ló yẹ kó máa wàhálà ẹ̀ jù pé wá lọ ṣe kíní fáwọn parents ẹ o? Bí wọ́n mi fẹ́ wàhálà kó má sọ pé bóyá kíní o bọ̀ nǹkan yẹn ń jáde látẹnu ọmọ yẹn. Èkó tó máa ń jáde látẹnu ọmọ yẹn, ó yẹ kí Mohbad máa ṣe fún daddy ẹ̀. Ìkọ́ daddy ẹ̀ yẹn try now. Gbà tí mummy ẹ̀ gbélẹ̀ ní kékeré ńgbà yẹn, daddy ẹ̀ náà ló ká tẹ̀ sọ pé daddy ẹ̀ náà tiẹ̀ like obìnrin náà.
Because ní justice yìí náà, aṣáàgbọ̀ gbogbo àwọn tó ń pé daddy ẹ̀ tuntun collabo pẹ̀lú ẹ̀, ó tuntun daddy ẹ̀ tuntun yà. Ìwọ tó ń wá justice fọmọ tó tún lọ ń dóbò àwọn tó ń wá justice fọmọ ẹ̀. Imagine, ẹ ti sin ọmọ already, ẹ ti ṣe mistake pé bóyá inú bí yín pé ẹ kinní kan kinní kan.
Ṣé inú ló bí wọn tó fi sin ọmọ yẹn ní?
Inú ló bí wọn náà.
Kò ṣe pé bóyá nǹkan kan wà ńbẹ̀ tí wọ́n rí.
Kò sí kankan tó ń rí. Ó lè ti rí kan kẹ́yìn kan ti bá wọn sọ̀rọ̀ kan ti scope wọn, because bàbá yẹn náà, ẹ mọ̀, ọlọ́mọ yẹn kí ìṣẹ́ mú wa o, kò tún ṣẹ̀ṣẹ̀ náà, because ṣé èèyàn tó ti kọ́lé, ṣé ìṣẹ́ mú èèyàn tó kọ́lé ni? Ẹ ṣẹ̀ṣẹ̀ mú ẹni tó nílẹ̀ tó èèyàn tó bá ti ṣiṣẹ́ ọwọ́, ìṣẹ́ ò mú.
Ẹ máa di àwọn ọ̀rọ̀ yẹn.
Ẹ tí wọ́n bá sọ pé ìṣẹ́ mú èèyàn, èèyàn tí kò ní ṣe tó ní ṣe ọwọ́ tó ní irinṣẹ́ tó lè fi tó èmi ẹlòmíì níṣẹ́ ọwọ́ bọ̀, kò ní irinṣẹ́ tó lè fi ṣe nǹkan yẹn, tó dẹ̀ wà lórí títí tó ń tọrọ owó, òun níṣẹ́ mú bọ̀.
Because mo rí i pé àwọn point wà ń bẹ̀.
Èèyàn tó ní irinṣẹ́ tó fi ń ṣiṣẹ́ tó kọ́, tó sì ń lọ síbi tí wọ́n ń pè, tó ń lọ síbi ibẹ̀, ibi tó ti pè fúnṣẹ́ yẹn, tó ń ṣiṣẹ́ yẹn, tó dẹ̀ ń gbowó, iṣẹ́ ò mú o, iṣẹ́ ò mú o, àṣírí sì ń bò o, àṣírí sì ń bò o. Ẹ ti understand? But bàbá yẹn pé bàbá yẹn pé Mohbad kú, ó débẹ̀, àwọn sọ pé bóyá àwọn fún ẹ ní kan kìnìkan kan, ó gbé ọmọ yẹn délé. Èmi bìrì pé àsìn tọ́mọ yẹn bá dijọ́ kejì kan, kò ṣe kan tó bad. Ó gbé sílẹ̀, ó pariwo ariwo tí bàbá Mohbad ń pa ńgbà tí Davido fún lówó, tó fún ní 2 million, tó wá ń pariwo pé 1 million ló kàn mí òbí kan gbà tí Davido fún lówó 2 million nígbà yẹn pé kọ́ bí akọ́ fi ṣe bẹ́rí kinní yẹn. Òun ṣe 2 million ló kan bàbá Mohbad lọ́wọ́, 1 million ló kan bàbá Mohbad lọ́wọ́.
But 2 million ló jáde.
Gbogbo 2 million ló jáde. Mo padà rí fídíò tí bàbá Mohbad ṣe pé ẹ Davido, 1 million ló kàn mí lọ́wọ́, ṣé yẹn ló bá bàbá yẹn? Ẹ wo Timothy tó kú sọ̀yọ́ State gbà, tó kú sọ̀tẹ̀ kó ń gbà yẹn.
Ẹ̀rí point tó sọ, ẹ wo bí tó lọ.
Timothy yẹn.
Ọ̀rọ̀ Timothy.
Wọ́n bribe àwọn family ẹ̀ lówó. Àwọn family ẹ̀ ò gbà.
Wọ́n gbà. Wọ́n gbà, wọ́n gbà.
Wọ́n bribe ìyàwó ẹ̀ lówó, ìyàwó ẹ̀ ò gbà. Wọ́n bribe bàbá ẹ̀ lówó, bàbá ẹ̀ ò gbà.
Kò gbà. Kò gbà. Kò gbà.
Wọ́n ní nǹkan tó pa ọmọ àwọn sẹ́ẹ̀.
Ó làwọn fẹ́ mọ̀.
Àwọn ìjọba wa wò pé ẹ̀ẹ́n, ó dà pé ẹ̀yin ò ní ìdòwò, ẹ fẹ́ mú nǹkan tó pa ọmọ yín, olóòótọ́ lẹ́yìn. Àwọn ìjọba dẹ̀ ṣe kìnìún, wọ́n wá òótọ́ yẹn jáde, wọ́n dẹ̀ mọ ẹni tó pa ọmọ wọn. Wọ́n wá, wọ́n dẹ̀ rí, wọ́n dẹ̀ fojú ẹ̀wọ̀n ẹni ẹ̀ dẹ̀ lọ ṣẹ̀wọ̀n ẹ̀. Wọ́n títí bàbá Mohbad yìí, ó yá, ẹ wo mọ́tò tó gbé fún bàbá Mohbad, Highlander tó gbé fún bàbá Mohbad tó ń gùn kiri dìrì sí. Ẹ jọ, ta ló ta lé ẹni yẹn? Báwo lẹni yẹn ṣe jẹ́ ẹni tó gbé Highlander yẹn fún? Owó kan náà pé wọ́n àpò bàbá Mohbad bíi 10 million àbí kíní kan million. Ẹ mọ iye tí bàbá Mohbad ti rí lórí ọ̀rọ̀ Mohbad yìí ni. Ẹ jọ, àwọn tó fún bàbá Mohbad 10 million, 20 million, kíní kan million million. Ẹ jọ, gbà tí Mohbad ń pariwo ńgbà yẹn pé ó gba àwọn ọmọ Nàìjíríà gba àwọn o, anywhere tó bá ti lọ ń jẹun rántí nà òun o, òun lọ fíjì sí ọ̀nà òun, ẹ wo gbẹ̀jẹ̀ lọ́rùn òun, ẹ wo gbaṣọ òun, ẹ wo gbogbo kíní òun. Ẹ jọ, àwọn ènìyàn sọ bẹ́ẹ̀ pọ̀ rí fídíò Mohbad yẹn ni.
Àwọn tiẹ̀ lè má rí ngbà yẹn.
Nígbà tí Mohbad pariwo pé ẹjọ́ o.
Àwọn èèyàn lè má rí ngbà yẹn, torí èmi kò wo fi èmi kò rí Mohbad rí.
Tó gbé Mohbad gbà yẹn, tó gbé
Ẹ̀yin DJ lẹ́ni tí mọ̀ dára tẹ́lẹ̀tẹ́lẹ̀.
tó gbé Mohbad, tó gbé kìíní tọ́mọ yẹn ń ṣe fídíò tó yẹ ó ṣe tó yẹ pé pariwo ń gbà yẹn.
Èmi ò rí rí, mi kódà mi ò gbọ́ rí.
Ẹjọ́, sáwọn ènìyàn ò rí láti lè rescue ẹ̀ ni.
Àwọn èèyàn ò tiẹ̀ rí.
Ó ṣe bìkọ́ náà ti na Mohbad o.
Àwọn èèyàn lè má rí.
Sam Larry ti na Mohbad o, many many places.
Ó tún mẹ́sàn Sam Larry pé Sam Larry na Mohbad.
Ó lè ṣe fídíò rẹ̀ post ẹ̀.
Òun náà confirm
Kò sẹ́ni tó rẹ̀ ẹ̀. Nígbà tó wá pa tán, àwọn èèyàn wá ń jáde. Àwọn tó wá jáde náà àdẹ̀ wá mọ̀ wọ́n. Wọ́n ní governor, ah, I no wan mention. Wọ́n ní èèyàn kan náà fún Wùmí lówó 50 million. Ẹ ṣá 50 million pé èèyàn kan fún mi after tí Mohbad kú. Wọ́n wá sílé àwọn Mohbad, wọ́n wá fún wọn, wọ́n fún ìyàwó. Fídíò yẹn gbà tí mo rí, mo rí Wùmí, mo rí ìyá Mohbad, mo rí Dàróṣà, mo rí Àdúrà ní fídíò yẹn. Wọ́n náà fún wọn ní 50 million. Èyí kan má sunkún mọ́. Owó kíní yẹn, ṣé ó pé ọmọ tó pa ni àbí báwo? Bàbá Mohbad náà, the same thing. Many many things kan mi wà tó yẹ kí bàbá Mohbad ṣe tó yẹ kó sọ jáde, wọn kò lè sọ jáde because of pé àwọn èèyàn tó ń fún lówó yẹn, they dey follow and dey talk underground.
David, 52 years old, 207 pounds. He started chair Tai Chi.
Ẹ rí i pé ọ̀rọ̀ pọ̀ nbẹ, ó sì máa continue.
Wọ́n sọ pé àwọn èèyàn tó ń fún lówó yẹn, they dey follow and dey talk underground.
Pé kó má sọ nǹkan tó ń ṣẹlẹ̀, kó má béèrè béèrè báyìí.
Sọ̀rọ̀ ọ̀nà ìṣèbí gbà kan ló sọ jáde gbà yẹn tó wò tí bẹ̀ sí wá owó tó wò bẹ̀ sí wọnú àkáǹtì ẹ̀ tó tóun délé, òun rí tíṣẹ́ tí tissue tó sókè fún ẹ̀jẹ̀.
Ìgbà tó wò tí wọ̀ wọ́n lójú. Ẹgbọ́n tó sọ mẹ́rin.
Tóun rí tissue tó sókè fún ẹ̀jẹ̀.
Ó nígbà tán ní aṣọ sókè fẹ́jẹ̀ yẹn, ó lówó tí wọ̀ wọ́n lójú gbà yẹn.
Nílé Mohbad ní Lẹ́kì o. Tóun rí ìgbà tóun lọ sókè, òun rí. Ẹjọ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀ tí ó fi jẹ́ pé tissue bed bóyá tóbi tó yẹn lọ́dẹ̀ fi nu ẹ̀jẹ̀ tó dẹ̀ sókè?
Ẹ jọ, kí ni issue yẹn? Ní ilé yẹn dẹ̀, Wùmí àti Mohbad rẹ̀ ló wà lókè.
Ṣebí Àdúrà tó jẹ́ àbúrò Mohbad
Ó wà nílé yẹn, ó wà nílé yẹn.
Ǹjẹ́ lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀, ṣé Àdúrà ṣó ti wá sílùú Ìkòròdú? Tó yẹ pé bẹ́ẹ̀ ń ṣe jẹ́ ọmọ Ìkòròdú tó dẹ̀ mọ̀ yín dáadáa, ṣe ti bá Àdúrà sọ̀rọ̀ wọn náà?
Mo ti bá àdúrà sọ wọ́n náà wọ́n bò, mo ti bá Mohbad sọ̀rọ̀ wọ́n náà wọ́n rẹ̀. Àdúrà yẹn, àbúrò bro mi ni àwọn mi ìdí ẹ̀ wọ́n fẹ́ máa bá àdúrà sọ.
Kí Mohbad tó kú, gbogbo ìgbà tí wọ́n fi ń na Mohbad káàkiri gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àdúgbò tẹ̀yìn jẹ́, ǹjẹ́ ṣé Mohbad ti ẹ̀ bá yín sọ̀rọ̀ nǹkan tó ń là kọjá ní gbogbo period pé ẹ̀gbọ́n, nǹkan báyìí báyìí ń ṣẹlẹ̀ sóhun o, ṣé ẹ̀ ń rí gbogbo bó ṣe ń lọ? Ṣé ẹjọ́ nírú conversation yẹn rí?
Ẹ àwọn ọmọ yẹn náà, ẹ mọ̀ pé tí èèyàn bá ti bí celeb, kódà gan daddy ẹ̀ gan, ó ní tí daddy ẹ̀ gan bá send message, àfi wọ́n tó bá jọmọ gidi ni daddy ẹ̀ máa send message sí ẹ, ló máa sáré reply wọn lẹ́sẹ̀kẹsẹ̀, àbí mummy ẹ̀ send message ẹ̀, ló máa sáré reply wọn lẹ́sẹ̀, àbí àbúrò ẹ̀ send message, ló máa sáré reply.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ kan wà tó bá ti di celeb báyìí, ìgbéraga ti bẹ̀, wọ́n ti believe pé àwọn ti di Ọlọ́run. Ẹ ti understand? Ìgbà gbogbo bí kinní ẹ̀ náà yẹn ń ṣẹlẹ̀.
Lára nǹkan tó sọ nìyẹn o.
Bí daddy ẹ̀ ṣe sọ pé àwọn send message sí pé kó máa bọ̀ Kòròdú, káwọn jọ lọ sí ọ̀dọ̀ ọba wa
Ó ní tí bàbá yẹn náà bá pè é, ó ní tí bàbá yẹn bá pè é, kò ń tètè ń dáhùn.
láti lọ bá ọba Ìkòròdú láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn kó máa bọ̀ Kòròdú.
Tó bá nídìí nǹkan, kò fún wọn ní nǹkan lásìkò. Àfi kó gbà ṣe lọ́wọ́ mi.
But Mohbad ò wà. Ẹ ti understand? Mohbad ò wà. Ẹ mọ̀ pé àwọn ọmọ oríṣiríṣi message náà máa ní mélòó ló fẹ́ kà, wá show London, wá show America, wá show kìíní ọ̀hún ní bọ̀ mi ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ bọ̀ kò sígbà tó bá wá kóòdù, ọmọ tó dáa ni. Nǹkan tẹ́mi kàn fi jáde tán nìyẹn. Ọmọ tó dáa ni, ọmọ tó ní respect mi, ọmọ tó yẹ pé tó bá ti mọ̀ yín pé à eléyìí ó jù mí lọ. Ẹ mọ̀ pé Mohbad ga pọ̀ mí mọ̀ pé ga yẹn kéèyàn yẹn kúrú báyìí, tó bá ti mọ̀ pé ẹni yìí, tó bá ti rí ẹ, kódà kó má mú ẹ rí, kó má gbọ́ lọ́wọ́ ẹ rí, kó má gbọ́ lọ́wọ́ ẹ, kó kọ̀ tí máa gbọ́rúkọ ẹ, àbí ó kọ̀ ti mọ̀ ẹ, tó bá rí ẹ, ó máa tẹ̀ fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Mi ìfẹ́ mo security tó kó dání, ó máa yìí tẹ̀ fún àpé àánú ẹfẹ̀ mọ́, ó máa kí í get respect, í get respect gan, í get respect gan, ó ní respect gan, ó jẹ́ ọmọ tó yẹ kó lóyà. Ẹ ṣe understand? But justice yìí, wàláì, mo fi gbogbo nǹkan tó fẹ́ jẹ́ láyé mo fi búra.
Ẹ máa gbọ́.
Ọ̀hún lè rí.
Ṣe é dé point yẹn?
Mi ò lè rí justice.
Ẹ jẹ́ ká tún ṣe báyìí. Gẹ́gẹ́ bí pé bẹ́ẹ̀ ṣe ń tẹnu mọ́ pé wọn lè rí justice, ṣé gbogbo nǹkan tá à ń rí social media, tá à ń rí pé Wùnmí Adébánjọ pẹ̀lú bàbá Mohbad, tá à ń rí pé bí wọ́n ṣe bá wọn síra wọn, ṣé social media stunt ni, àbí lẹ́yìn ẹni sùúrù, àbí lẹ́yìn bàbá Mohbad àti Wùnmí àti àwọn family bàbá Mohbad, ṣé lẹ́yìn ṣé gbogbo wọn wà unite tó yẹ pé wọ́n kàn ń da ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ní káàkiri àgbáyé láti máa dà wọ́n láàmú pé bígbà pé lóòótọ́ lóòótọ́ wọ́n ń jà, because ọ̀rọ̀ yìí ò dẹ̀ fẹ́ yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ́?
A máa dá dúró láìpẹ́. Kákan sọ̀rọ̀ lórí díẹ̀ tá a ti gbọ́ yẹn. Ẹ jẹ́ á gbọ́ ilé mọ́. Ó ní ṣé gbogbo tó lọ social media yẹn tí bàbá Mohbad àti Wùmí jọ ń jà, ó ní ṣé ó rí ìlójú ayé àbí wọ́n ń tàn wá? Ẹ máa gbọ́.
Ẹ wo bí ṣẹlẹ̀ ọ̀rọ̀ Mohbad yẹn, wọ́n ti fi ṣe business.
Ṣe gbọ́ nǹkan?
Tẹ́lẹ̀ bàbá Mohbad fọ yẹn ṣe business, Mohbad yẹn sì ó ti fi ṣe business because ó ti ń rówó. Ṣé náà tó fẹ́ wá nǹkan tó pa ọmọ ẹ̀ tó ti sọ fún pé wá tó fẹ́ wá nǹkan tó pa ọmọ ẹ̀ ni, àbí wọ́n fẹ́ di ọlọ́rọ̀, fẹ́ di olówó?
Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ o.
Ẹ ti understand? Tó ti gbé débẹ̀ pé wá tó fẹ́ wá nǹkan tó pa ọmọ ẹ̀ ni, àbí ó fẹ́ di ọlọ́rọ̀, fẹ́ di olówó? Bàbá tó dẹ̀ pé orí kan jẹ tẹ́lẹ̀, bàbá fẹ́ di ọlọ́rọ̀ ni o. Nǹkan tó bá yẹ pé bàbá fẹ́ wá kú tó pa ọmọ ẹ̀ ni.
Ẹ máa gbọ́ o.
Àwọn èèyàn tó gbé mọ́tò wá yẹn, àwọn tó ń gbé owó wá, tó ń gbé 10 million wá, tó ń gbé 20 million wá yẹn, obìnrin pé tó bá gbé fẹ́ wá nǹkan tó pa ọmọ ẹ̀ ni, kò sí owó tó fẹ́ fún ẹ wá, owó yẹn ẹ sì mú dání ná, ẹ bá mi fowó yẹn wá nǹkan tó pa ọmọ mi, ẹ jọ torí Ọlọ́run, ṣèbí pásítọ̀ ni nà.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi fi owó yín yẹn pè fáwọn ẹni yẹn pé jọ ẹ pè fáwọn, ẹ bá mi fi owó tẹ fẹ́ fún mi yẹn ná, owó yẹn ẹ sì lè fún mi létà o, bọ̀ ẹ jẹ́ kọ́kọ́ mọ nǹkan tó pa ọmọ mi, ẹ bá mi fi owó yẹn, ẹ bá mi fi wá nǹkan tó pa ọmọ mi. Bọ̀ ọ́n mu wá, òun gbà. Àwọn tó fún ẹ lówó yẹn, báwọn yẹn jẹ́ àwọn tó dẹ̀ wá ní ọ̀rọ̀ Mohbad yìí, níkù Mohbad yìí, àwọn tó ní kàn tó ní ẹ̀kan náà ni, àwọn tó náwó lọ́wọ́ ni, àwọn èèyàn pàtàkì ni. Because of pé ìjẹ́jà gbọ́ tí Mohbad máa sọ pé òun nìkan kọ́ lòun ń do, different different person lòun do ìyàwó òun. Ṣèbí DNA náà ló fa gbogbo wàhálà, gbogbo àwákú tó pa ọmọ ẹ̀ ń gbé DNA jáde. Kí ló pọ̀ wá pẹ̀lú DNA?
Ẹ gbọ́.
Àní kí ló pa ọmọ?
Ṣé gbọ́ ọ̀rọ̀ yẹn?
DNA yìí náà fi ba kú ọmọ yìí jẹ́. DNA wọ́n fi.
Ẹ jẹ́ ká mú láti ibi tó parí sí. Ṣé ẹ mọ̀ pé ojoojúmọ́ la máa ń sọ̀rọ̀ kan pé DNA náà fi fọ́ kínní yẹn, pé èèyàn tí yóò serious ni yóò sọ pé òun ò wá ikú tó pa Mohbad mọ́, wípé DNA lòún fẹ́ mọ̀. Ó ti ṣòpẹ́ nìyẹn, ó ti gbàbọ́dé nìyẹn.
Because ikú tó pa òun la fẹ́ mọ̀. Kẹ́nìkan wá dìde kó wá lòun òun ò nídìí ikú tó pa mọ́tò òun, DNA lòun fẹ́ mọ̀, òun kàn fẹ́ mọ̀ bóyá òun ló bí ẹ̀ǹpẹ́ ni ẹ ti divert kó lórí ìdájọ́ òdodo táwọn akiri nìyẹn. DJ Babjé, ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ yẹn lẹ́yìn kọ̀ọ̀kan pẹ̀lú gbogbo ń tá a gbọ́ lápá ọ̀dọ̀ yín, báwo ló ṣe rí?
Alhaji, kí Ọlọ́run ọba kí ó má fi kú tó yá, kó má fi pa gbogbo wa.
Àmín.
Kí àwọn abiyamọ, gẹ́gẹ́ bá ṣe máa ń sọ, kó má fojú sunkún ọmọ, kó má ẹni tí ó ṣẹ́gun sí náà ló máa jẹ́ lágbára lẹ́dùnmarè. Ẹni ẹlẹ́ni ò ní jẹ́ iṣẹ́ ọwọ́ wọn, kò ní jẹ́ iṣẹ́ ọmọ wọn, iṣẹ́ ọwọ́ ọmọ wọn lágbára Ẹlẹ́dùmarè. Gbogbo àwọn abiyamọ tó wà lórí ìkànnì yìí, tó jẹ́ wípé abiyamọ tòótọ́, torí gbogbo wọn pátápátá abiyamọ tòótọ́ ni àwọn ìyá wa, àwọn bàbá wa tó wà lórí ìkànnì yìí.
Abiyamọ ni wọn.
Gẹ́gẹ́ bí a dẹ̀ ti ṣe mọ̀, ẹni tí ó bá yé, bóyá kó lọ wo àwọn previous episode, not this year ṣá, kó wò láti bóyá bí 2024, 2025, àwọn 2026 báyìí, wọ́n á understand ní tá à ń sọ. Fún àwọn tí kò bá yé ni o. Pé bóyá àsọdùn là ń sọ. Torí gbogbo wa pátápátá la ti rí wípé pẹ̀lú bí Mohbad ò tiẹ̀ ṣe jẹ́ pé wọ́n mọ ẹ̀ wípé bóyá èèyàn kankan nù wa, bóyá tiẹ̀ mọ́ sójú àbá àti rí rí, yàtọ̀ sí parí lórí TV, yàtọ̀ sí pé gbà tó kú làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ gbọ́rú ẹ̀ dáadáa. Mi rò bóyá èèyàn kan wà láàrin wa tó fẹ́ jẹ́ pé bóyá ó tan mọ́ Mohbad rárá. Àmọ́ tẹ́ bá rí ìṣọwọ́ tí wọ́n fi gbé ẹ worú program tá a ṣe lẹ́ẹ̀kan nígbà tí ìyàwó ayé tó ń sọ̀rọ̀, alájà.
Ṣé Alájà Bùnmi?
Bẹ́ẹ̀ ni, ẹ rí i pé wọ́n ń kí ibẹ̀ yẹn lè ti máa mọ̀ pé àwọn tí wọ́n ní tara ọmọ nìyẹn, àwọn tí wọ́n tí àwọn abiyamọ tó tọ́ nìyẹn. Ká wá lọ sórí ọ̀rọ̀ tí ó ń lọ lọ́rọ̀ tó wà ńlẹ̀. Èmi náà rí interview yẹn ní àná.
Ok, ẹ rí interview yẹn?
Bẹ́ẹ̀ ni, mo rí bọ̀bọ̀ yẹn. Mo gbọ́ ogun tó wí, àmọ́ ó bomi tútù sí mi lọ́kàn. Ìdí tí mo fi ló bomi tútù sí mi lọ́kàn ni wípé a ti wà lẹ́nu kínní yìí ọdún 3, ọdún 3 ti pé.
Ọdún 3 gbáko.
Gbáko. A dẹ̀ ti gbìyànjú, a ti gbìyànjú, a ti sapá wa, a ti ṣe gbogbo ń ta lè ṣe, a ti sọ gbogbo ń ta lè sọ. Mo like nǹkan tí ẹ̀gbọ́n tó sọ̀rọ̀ tán yìí tá gbọ́ interview yẹn, mo like nǹkan tí wọ́n sọ. Ẹni yẹn go straight to the point. Wọ́n jẹ́ ká mọ̀ wípé justice for Mohbad, bí ò bá ṣe rí, bí ò bá ṣe dùn tó, pé àbá rí justice lóòótọ́, àmọ́ bàbá ọmọ gan ò fún wa lọ́rọ̀ sọ, bàbá ọmọ gan ò fún wa ní ọ̀rọ̀ sọ, nítorí kíni? Wọ́n ti yẹ kó lórí justice for Mohbad. Ṣé bàbá dẹ̀ sì fẹ́ gba justice fún ọmọ wọn ṣá, pẹ̀lú bí situation of things ṣe wà ńlẹ̀ yìí? Nítorí ibi tí ọ̀rọ̀ yìí ń lọ, ibi tó tiẹ̀ ti kọjá lọ, kì í ṣe pé ibi tó ń lọ, ibi tó ti kọjá lọ bọ̀ ẹ̀ ibi gẹ́gẹ́ bí táyé ẹ̀gbọ́n ẹ̀ sọ, wọ́n jẹ́ ká mọ̀ wípé ṣá lè rí justice for Mohbad ni, ṣá lè rí justice fún mọ́tà.
Wọ́n tiẹ̀ ń sá lè rí.
Wọ́n ní a lè rí.
Ó ní wọn lè rí.
Wọ́n ní wọn ò lè rí.
Kí dẹ̀ ló fà á? Torí pé bàbá ọmọ gangan fúnra wọn, òtítọ́ tó yẹ kó ṣe, tó yẹ pé wọ́n ṣe láti bẹ̀rẹ̀, tó di létà létà tí gbogbo ẹ̀ yẹ, tẹ́wọ̀n wá sọ pé DNA làwọn fẹ́, pé táwọn bá ti rí DNA o, àwọn ti rójútu ọ̀rọ̀.
Ẹni kò nǹkan sọ pé DNA yẹn náà fi bọ̀rọ̀ jẹ́.
Lọ́ fi ba ọ̀rọ̀ jẹ́. Ọ̀dọ̀ ẹ ní gbogbo ìgbà tá a bá dẹ̀ ti ń ṣe àwọn investigation yìí, gbogbo wa pátápátá la máa ń sọ nǹkan ẹyọ kan. Nǹkan ẹyọ kan yẹn dẹ̀ ni bàbá òun fẹ́ gbọ́. Kí dẹ̀ ni nǹkan ẹyọ kan òun? Òun ni bàbá ṣe ti tẹ àdúrà nínú, kí làdúrà bá yín sọ Tó jọmọ yín.
tọ́jú ọmọ yín.
Bàbá kọ́kọ́ nígbà kan àwọn ò gbúrò anything látọ̀, àwọn ò gbúrò àdúrà. Alájì, ṣó possible? Ṣé ó possible? Ẹ̀yin lẹ ní ọmọ, ẹ ti lose ọmọ kan, ẹ wá lọ́mọ kan ò bá yín sọ̀rọ̀ bọ̀. Nígbà tẹ ẹ gbọ́ wípé ọlọ́pàá mú ọmọ yín, ẹ bọ́ síta, ẹ lọ release ẹ. Ẹ̀yin fúnra yín lẹ bọ́ síta, lẹ bọ́ sí police station, lẹ lọ release ẹ. Then definitely ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹni pé gbogbo awuyewuye yẹn ó ti lọlẹ̀ pátápátá báyìí báyìí, torí wípé àwọn èèyàn ti mọ̀, àwọn èèyàn mọ̀ wípé kò sí nǹkan tá a fẹ́ ṣe tí ẹ bá ti lè allow wa ká lọ ká arrest ọmọ yín, ká dẹ̀ interrogate ẹ̀, kò sí bá a ṣe fẹ́ move lórí ọ̀rọ̀ yìí.
Ẹ̀gbọ́n rẹ̀ náà bẹ́ẹ̀ bí tó wà o lẹ́yìn Blessing.
Bẹ́ẹ̀ ni, bọ̀yì tó tiẹ̀ sojú ẹ̀ nílé tọ́jọ́ wà nínú ilé, ẹni kó má sọ̀rọ̀, but ẹni káwọn èèyàn máa bá yín jà pé káwọn máa bá yín ẹ kọ́ máa bá yín pariwo wípé ìyàwó
ọmọ ọlọ́mọ lẹ́fẹ̀ẹ́ kan bá yín pariwo ẹ̀.
Lọ́fẹ̀ẹ́ kọ́ máa bá yín pariwo bọ́ ọmọ tí yín tí gbogbo ẹ̀ sojú ẹ̀, ẹ̀ fẹ́ kó sọ kankan. Àwa táwọn ò wá síbẹ̀ lẹ́ni ká máa bá yín pariwo. Kí ni ó fẹ́ jẹ́ ẹ̀rí fáwa?
Ẹ má gbàgbé àpọ́yìn tó wà bẹ́ẹ̀.
Kí ni ẹ̀rí tó fẹ́ jẹ́ fún àwa tẹ́ fẹ́ ká máa bá yín pariwo? Tí kì bá ṣe pé wọ́n bá àwọn ọlọ́pàá wa lù wá bí wọ́n ṣe kí ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Alájì.
Kò yẹ kọ́rọ̀ yẹn, kò yẹ kódà kò yẹ kó pẹ́ nígboro.
Kò yẹ kó pẹ́ nígboro.
Àárín àwọn ọlọ́pàá náà.
Ibi tẹ́mi tẹ̀ tún fẹ́ mọ̀rọ̀ lọ lórí ẹ̀ ni wípé ẹ worú ìgbà tá a fi kọ́kọ́ pariwo, tá a fi kọ́kọ́ já, "Ah, Cynthia ni o, Wùnmí ni o, kíní kan ni o," ó yẹ kó máa gbé gbogbo wa gan ni. Ẹ mọ̀ dídí mo fi sọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ dídí mo fi sọ bẹ́ẹ̀. A ti gbọ́ ti yín o pé Wùnmí ni, àmọ́ ṣe lè fún wa ní proof pé Wùnmí ni o?
Irọ́, kò tí ẹ sẹ́ni tó jẹ̀bi ní táìmù yẹn.
Alájì.
Irọ́.
Alájì.
Ẹ pé nígbà tí tẹ́lẹ̀ mi bá tí blogger mi bá gbọ́n tẹ́ ẹ sọ yẹn, wọ́n á rọra bá yín gé pé ó yẹ ká máa gbé gbogbo wa. Kí la ṣe tí ò da?
Alájì.
Wùmí ṣe tí ò da.
Ẹ bẹ́ẹ̀ ni, a pariwo ẹ̀.
A dẹ̀ pariwo Wùmí nìkan.
Nìkan.
A sọ̀rọ̀ àdúrà Àtàwọn yòókù.
Àdúrà náà mọ́. Òun náà mò ń sọ ibẹ̀ ni mo
Olúwa ẹ̀ gbọ́dọ̀ sọ ẹnu ẹ̀ torí ẹ̀ wèrè blogger tó bá di ó yẹ ká máa gbé gbogbo wa ní kí la ṣe tí ò da? Ìtọ́ yẹ ká ṣe náà la ṣe, ṣùgbọ́n àwọn nìkan ló jẹ́ pé Wùmí nìkan ló fẹ́ kán bá wọn.
Pariwo ibi tí mò ń sọ, ibi tí mò ń lọ náà nìyẹn pé.
Kódà àwọn fẹ́ kọ́lọ́pàá lọ lójú wọn bí kọ́lọ́pàá lọ ti Wùmí nìkan mọ́lé, kán wá fi àdúrà sílẹ̀.
Because tó bá béèrè pé ok, kí ni proof?
Àwọn ò dẹ̀ mọ̀ pé
Meanwhile, proof yẹn, ẹ wọ́ ẹni tá ti lè béèrè, ẹ̀yin ò fẹ́ ká béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹni yẹn.
Àwa ò dẹ̀ mọ̀ pé property gan-an jọ ń jà sí. Ṣé pé ọ̀rọ̀ property ti wà láàrin wọn ti pẹ́.
Question tí máa yẹn throw sí, tó throw sí arákùnrin Mr. Ọlá Ìkòròdú yìí tó béèrè lọ́wọ́ ẹ̀, tó ní ṣe believe pé ìjà tó ń ṣẹlẹ̀ láàrin Wùnmí àti bàbá So real?
àti bàbá ṣó real?
Alájì, mo ti fẹ́ sọ ọ̀rọ̀ yìí tipẹ́. Mo ti fẹ́ sọ ọ̀rọ̀ yìí tipẹ́. Alájì, kò rí.
Ààrẹ lọmọ ìkùnrin náà sọ yẹn, ó ní wọ́n ti fi ṣe business.
Wọ́n ti fi ṣe business. Alájì, tó bá rí ò ní, Alájì, tó bá rí ò ní, ṣe bọ́ ń pàdé ní kóòtù, ṣe bọ́ ń pàdé ní police station, ṣe bọ́ ń pàdé, wọ́n níbi tó ti lè pàdé. Ká gbọ́ nígboro pé ah, ó ti dé yín mọ́ bàbá lẹ́yìn ọrùn.
Àbí wọ́n lọ́ọ̀kì aṣọ mọ́ra wọn lọ́rùn.
Bàbá ti ṣàǹfàṣẹ ilẹ̀ ńlẹ̀ láti ń gba Wùmí lọ́wọ́ bàbá.
Àbí pé lẹ́yìn pé wọ́n dé báyìí, ẹ kàn rán méjì lórí social media tẹ́kàn lọ rújọ́ nǹkan nìkan.
Alájì, ta ni irú nǹkan báyìí máa ṣe tẹ́lẹ̀ mọ̀ wípé báyìí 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 kàṣà, ẹ mọ ibi tó ń gbé o, ọmọ ọmọ yín wà lọ́wọ́ ẹ o, gbogbo ẹ bàbá ò lè sọ fún wa wípé wọn ò mọ ibi tí Wùnmí ń gbé. Bàbá ò lè sọ fún wa wípé wọn ò mọ ibi tí Wùnmí ń gbé. Bàbá mọ ibi tí Wùnmí ń gbé, Alájì. Bàbá ò mọ ibi tí Wùnmí ń gbé. Ìyá Mohbad mọ ibi tí Wùnmí ń gbé. Ìyá Mohbad ń rí Wùnmí. Ta ló kọ́kọ́ arrest ìyá Mohbad náà?
A kí grandma àfin pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ta ló kọ́kọ́ arrest ìyá Mohbad náà pé wà wá Wùnmí yẹn jáde fún mi sẹ́ẹ̀?
Ó tó jọ́ mẹ́ta ọmọ mi wá, grandma àfin, ẹ káàbọ̀ sórí ètò mà.
Kí gbogbo wọn lè jáde. Àmọ́ a gbọ́ gbogbo eléyìí. Mo ti fẹ́ sọ̀rọ̀ yẹn ti pẹ́ pé ṣé ẹ̀dẹ̀ ṣọ́ wípé àwọn people yìí ṣọ́ ń jà lóòótọ́ ṣá?
Mo dẹ̀ pé béèrè yẹn padà jáde lọ́dọ̀ ọkùnrin yẹn, ó padà jáde lọ́dọ̀.
Torí Aláàjì, ẹni tó jẹ́ pé wọ́n jẹra wọn ń gbèsè lásán, wọ́n ń wá ara wọn kàn, wọ́n ń fi ọlọ́pàá wá ara wọn, kábọ̀sibọ́sí wípé èèyàn kan kú, àmì ìmọ̀bi tó ń gbé mí rí àti sọ́mọ̀ náà kò wá ní.
Ẹ rí, wọ́n á máa wá rò pé báwo lẹ ṣe tẹ̀ fi rí.
Tẹ́tí ṣe pé bí ẹni yẹn ń gbé díẹ̀, ó ń gbé ní outside Nigeria.
Kódà bó tán gbé bẹ̀ gan-an, ẹ ti ṣèwádìí ẹni tí ó bá yẹn mú rí ilé ẹ̀.
Alájì, àmọ́ ọ̀tọ́ bá sọ pé wọ́n rí ẹni tí ó pa Mohbad lénìí lénìí, ṣé wọn ò ní wa kàn? Àmọ́ bá kábọ̀sibọ̀sì, wọn ò tiẹ̀ lè sọ pé wọ́n rí nítorí ibi tó yẹ kó wá sí, bàbá gan ti block gbogbo channel yẹn. Wọ́n wá fẹ́ káwọn èèyàn máa ja ìjà tó jẹ́ wípé at the end of the day, wọ́n á wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣóṣojú ẹ̀, ta lẹ́lẹ́rìí ẹ̀. Ẹ wo orúkọ tẹ́ni yìí sọ, ó ní ẹ á lè rí justice for Mohbad. Ìbànújẹ́ ọkàn dẹ̀ ní àwọn ìyá oníyàá, bàbá oníbàbá tó yẹ pé wọ́n dáwó, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n náwó, wọ́n nọ́ra lórí case yìí, ń pé kí case yìí má kọ̀ lọ bẹ́ẹ̀. Pé kí case yìí má kọ̀ lọ bẹ́ẹ̀. Alájí, ó sì léyàn kan tí mò ń wá o, ó léyàn kan tí mo sì ń wá. Mo ti sọ̀rọ̀ yìí, màá tún repeat ẹ̀. Madam kan tí wọ́n pè wá gbà kan.
A lè rí wọn mọ́. Níbo lẹ́ẹ̀tì rírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn? Ṣé tí wọ́n láwọn sọ pé kí kọ́ máa tó kọrin lọ.
Kí gbogbo bàbá tó kọrin kiri Èmi fẹ́ béèrè lọ́wọ́ wọn pé
Irú àwọn mo sọ fún yín pé kò ṣe èèyàn rí lẹ́rú ẹni tó pè wá yẹn, ẹ ti mọ̀ pé nìkan bí ọmọ ìgboro kan la irú wọn ti jápa ìlérí wọn mọ́.
Ṣé n tó ń ṣẹlẹ̀ ń sìn ó dẹ̀ sì ń ó sì ń wà òkè lára wọn.
Aago tí ẹ lè gbọ́rọ̀ justice mọ́, wọ́n á ti kúrò tí pé wọ́n á ti wá nǹkan míì lọ́n ti wọn. Irú àwọn yẹn lè rí wọn ní rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ irú ọ̀rọ̀ tàbí kan jẹ́ mọ̀dàrú tó kàn rò pé jẹ́ kájọ máa da kinní yẹn rú. Ṣẹ̀pọ̀ wọ́n ti ń gbà yẹn, ó máa ń ṣẹlẹ̀. Mọ̀dàrú máa ń wà gbà míì tí ó jẹ́ pé ọ̀tọ̀ níbi tí nǹkan ti ń ṣẹlẹ̀, àwọn kan wá wà ní ìdí wípé ẹ jẹ́ ká máa dàrú. Àwọn náà mọ̀ pé nǹkan yẹn ò dáa o, bọ̀ wọ́n á dúró sí di pé ẹ jẹ́ ká máa dàrú.
Ẹ wo ẹ Ẹ wo nǹkan tí Mr.
So ẹ má wulẹ̀ pẹ̀lú wípé wà o.
Ọlá Ìkòròdú yìí sọ. Wọ́n ní Mohbad kan wà lára àwọn tó cause problem fúnra rẹ̀. Ṣẹ́dẹ̀ mọ́pá àti sọ̀rọ̀ yìí, àti sọ̀rọ̀ yìí tipẹ́. Ayé bọ̀bọ̀ dẹ̀ máa ń sọ, ayé bọ̀bọ̀ máa ń sọ pé tá bá wò dáadáa, Mohbad gangan fúnra rẹ̀ dínú, ó dẹ̀ burú, because tí ò bá burú ni, àwọn kankan wà tó yẹ kó Voice out fún àwọn tó bí ẹ lọ́mọ.
Ó tiẹ̀ sọ ọba tó lè sọ náà.
Ó sọ wọn bá tó lè sọ, but àwọn kankan ọ̀nà ẹ̀, Alájì ẹ̀, ọ̀nà ti jìn kó tó bẹ̀rẹ̀ sí ní voice out.
Ok.
Ọ̀nà ti jìn. Tọ́ba ní wọ́n ti wọnú ara èèyàn kó tó bẹ̀rẹ̀, kó tó máa sọ̀rọ̀, because kánípò ti ń sọ̀rọ̀ yẹn láti lẹ̀, kánípò ń sọ̀rọ̀ yẹn láti lẹ̀ ní by now ó yẹ kó jẹ́ pé ah, kò irú nǹkan tó ṣẹlẹ̀ yìí lè má ṣẹlẹ̀ sí. Àmọ́ ẹgbẹ́ ẹ question kan tèmi ò rí kọ́ béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n yìí gan tó dẹ̀ ti ń bá fún mi náà ni wípé ṣé lóòótọ́ ni party ṣẹlẹ̀ ní Kòròdú yẹn? Torí ká má tiẹ̀ lè rí fídíò bọ̀, ìyẹn ọjọ́ mi ìyẹn wà fún. Wọ́n ti jẹ́ ká mọ̀ wípé, wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé the little táwọn mọ̀ nípa Mohbad, bàbá Mohbad gan ò nífẹ̀ẹ́ Mohbad. Ó dẹ̀ hàn nínú ìwà bàbá, because ọmọ tẹ bá lẹ̀ nífẹ̀ẹ́ sí, ọmọ tẹ bá lẹ̀ nífẹ̀ẹ́ sí, ẹ ní ṣe case ẹ̀ báyìí. Ẹ ní ẹ bá ṣe case ẹ̀ báyìí, ẹ ti máa make sure wípé case ẹ̀ ó dá yàtọ̀. Ẹ wo irú example tí wọ́n fún wa ní ti Ràmọ́ní Àgbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo case yẹn lóòótọ́, ẹ sì máa mọ̀ wípé àwọn tí wọ́n fẹ́ justice lélẹ̀, bóyá máa pa o, bóyá wọn ò ní pa o, bóyá máa ṣe, but wọ́n sì fojú àṣebi hàn.
At least kò lè rìn gbòòrò freely bó ṣe wù mọ́.
Ah, ah. Alhaji, hòtẹ́ẹ̀lì yẹn gan báyìí sìn, kó má yẹ pé ilé ajá ni báyìí sìn, torí kò sẹ́ni tó lọ́jù zero, kò sẹ́ni kọ́ pa orúkọ kọ́ pa orúkọ.
Ó tiẹ̀ Àfikún ya má lò fò tẹ̀ mọ́.
Alhaji, àfi kọ́ wó bẹ̀ yẹn.
Kẹlòmí wa tó kọ́ fún nǹkan míì.
kó lómi wá Tún nǹkan mi, kó wá tún nǹkan mi kàn bẹ̀. Ẹ má jẹjẹ parọ́ fún irú bẹ̀ yẹn, irú bẹ̀ yẹn gangan, irú bẹ̀ yẹn, bóyá ó kọ́kọ́ máa wo, wọ́n á filẹ̀ fún, wọ́n á sì máa filẹ̀ fún bíi 20 years kó tó náà fẹ́ erect nǹkan mi lé lórí, àbí kó jẹ́ pé ìjọba ló wá kó nǹkan síbẹ̀. Àwọn tí wọ́n fẹ́ justice nìyẹn, wọ́n sì fi ojú àṣebí wọn. Báwo wá ní tọ́, kí ló dé títí tọ̀dọ̀ tọmọ yín ṣe wá yàtọ̀, tó jẹ́ pé ẹgbowó ilé, ẹgbowó ilé, ẹgbà tọ̀hún, ẹ̀yin fúnra yín fọ̀rọ̀ ọmọ yín ṣe business, ẹ̀ náà kan fi ṣe business ṣe. At the end of the day, níbo ló wá já sí báyìí?
Ah, orí zero náà ni.
Níbo ló wá já sí báyìí? Ẹlẹ́njà fún justice for Mohbad, ẹlẹ́ǹṣe kinní kan, ẹni DNA àti DNA, ibo lọ̀rọ̀ DNA dá dúró ló dé dúró báyìí sí? Ta gbọ́ case ọ̀rọ̀ DNA gan mọ́ báyìí? Torí the last time tèmi máa gbọ́ kí n tó travel, wọ́n mú bitcoin, àwọn tí lọ sí findings, kò sí Amẹ́ríkà, kò sí hospital kankan tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn nínú àwọn hospital tó mú kíní kan. That was the last thing tí mi gbọ́. This thing, mi ò gbọ́ anything. Mi mọ̀ bẹ́ẹ̀ mi ni mi ò follow.
Nkálukú náà Àwọn èèyàn tí ì gbọ́ nǹkan mọ́, kò sẹ́yìn nìkan, gbogbo èèyàn náà ni.
Bóyá mi dẹ̀ ni mi ò follow ni mo ṣe ń sọ, ni mo ṣe ń béèrè o, because mi ò gbọ́ anything mọ́. Wọ́n ní wọ́n lọ kọ́ọ̀tì ní lẹ́nu ọjọ́ 3 yìí, mi ò gbọ́ láríjà nǹkan gidi.
Kò sí kókó kan pé pàtó báyìí.
Kò sí kókó kan pàtó kan.
Òun la fi ní kò sí ẹ̀kan bẹ́ẹ̀ mọ́. Tabarẹ tó ń dúró pé òun ń jà fún kinní yẹn, ẹni yẹn kàn bóyá ẹni yẹn wà nǹkan míì bẹ́ẹ̀, bóyá ọ̀tọ̀ nìkan tó ń wá tí kò wá fẹ́ jẹ́wọ́ pé nǹkan báyìí lòun wá ń bẹ̀, torí ìyẹn ti di zero.
A ti sọ láti jọ ọjọ́ yìí, a ti jókòó, a ti sọ, a ti mọ́rọ̀ jáde, a ti ṣe gbogbo ẹ̀. Bàbá, ẹ jẹ́ kó lọ sí Mohbad, òkú yẹn ti pẹ́ tó.
Tọ́ba tó wá ní pé justice làwọn ń wá, ẹ gbà pé
Eléyìí ò sì kò sí justice mẹ́mọ́.
Nǹkan míì làwọn ń ṣe tiwọn.
Gbogbo justice tẹ bá lè máa wá lọ́wọ́ tá a wà yìí, ẹ jẹ́ kó lọ sí kẹ́ continue case. Kò sí nǹkan tó fẹ́ ṣe mọ́, kò sí nǹkan tó fẹ́ ṣe lára ẹ̀ mọ́. DNA tẹ ní wọ́n ń ṣe kinní kan, wọ́n lè mú yín, wọ́n lè mú kan nú àwọn ọmọ yín, wọ́n lè ṣe kọjọ kó fi ń ṣe DNA. Ẹ jẹ́ kó lọ sí òkú yẹn jẹ́jẹ́. Èèyàn kan dẹ̀ ti sọ rí, èèyàn kan ti sọ rí, màá tún kò tẹ́ni yẹn. Wọ́n ní ta ló mọ̀ bóyá tiẹ̀ ti sin Mohbad gan.
Bẹ́ẹ̀ ni.
And ó dẹ̀ lè tó tọ́. Ọjọ́ òní ẹ ti fi fídíò kan wọ̀n wá bíbá yàrá jì, ìyàwó tó ń ta wíìgì tó ń ṣe gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tinú ẹ̀ ń dùn dáadáa.
Inú ẹ̀ ń dùn. Life goes on after 3 years. Ọmọ ọlọ́mọ mi lè ní kó má move on now, a lè ní kó má move on. Ọlọ́mọ ayé kí irú ẹ̀ ṣẹlẹ̀ sọmọ wa, tó bá jẹ́ pọ́mọ wa náà ní sábà ní kó forever máa mọ́nu ni.
Ká tiẹ̀ wá pé àwọn tó lọ́mọ àwọn ń banújẹ́, kò bá dùn gbọ́, but bàbá ọmọ, ìyá ọmọ, ẹ̀gbọ́n ọmọ, àbúrò ọmọ, wọn ń gbádùn. Ẹ wà ní kí ọmọ ọlọ́mọ tó jẹ́ Wùmí kó máa sọ̀kún káàkiri táyé fún parẹ́.
Kó máa sunkún káàkiri at what age?
Kí wọ́n tiẹ̀ tí èjì yẹn ló má tàbí òṣè pé àwọn tó lọ́mọ gẹ́gẹ́ wọn banújẹ́, so kó náà jọ ìwọ̀n kan jọ máa gbá káyà jọ máa gbádùn lọ ni.
Wọn ò bìkítà. Kí ni wọ́n jọ máa dùn lọ ní. So gbogbo nǹkan tí aláyé ìtàn là sílẹ̀, gbogbo nǹkan tí Mr. Ọláìkòròdú yìí sọ lọ́dọ̀ tèmi, wọ́n right, wọ́n right. Bọ̀ gẹ́gẹ́ bí tí wọ́n wá sọ nígbà tí olóòtú béèrè lọ́wọ́ wọn pé ṣé wọ́n wá pè wọ́n, ṣé wọ́n bá wọn sọ̀rọ̀ nǹkan nǹkan yẹn, àwọn bẹ̀yẹn náà láti máa ń wò pé à ẹni tí ń bá ba sọ ó lè má gbọ́. A máa ń ṣe àwọn mistake yẹn. Ẹ tiẹ̀ sì kọ́kọ́ pé ẹni yẹn kẹ́ bá ẹni yẹn sọ ná. Bí ó bá wá gbọ́, torí irú ọjọ́ báyìí náà ni àwọn èèyàn máa béèrè, àwọn èèyàn máa béèrè pé ṣé ẹ sọ, ṣé ẹ sọ fún, advice wo lẹ fún, àti má bá sọ kò ní gbọ́. Ẹ sì kọ́kọ́ bá a sọ ná, ẹ sì má jẹ́ kó gbọ́ ná.
Ẹ̀yin máa lè lẹ́nu ọ̀rọ̀ pẹ́ sọ.
Ẹ̀yin máa lè lẹ́nu ọ̀rọ̀ wípé ẹ sọ o, kò gbọ́ ni o. Kìíní ìkọ́mọ̀ gan, torí tí nǹkan bá ti wá ṣẹlẹ̀ tán, àmọ́ ní àti má bá sọ kò ní gbọ́. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ bá ẹ bẹ́ẹ̀ nìyẹn sọ.
Bí ó bá tiẹ̀ wá gbọ́, gbogbo ayé á mọ̀.
Ẹ̀hẹ́n, gbogbo ayé á dẹ̀ mọ̀, torí irú ọjọ́ báyìí náà ni. Kò sí anything nínú ẹ̀ pé à mo bá sọ kò gbọ́. Ẹ I mean, tí bá sọ kò ní gbọ́, ẹ sì kọ́kọ́ bá sọ́nà kó má gbọ́. Àmọ́ mo gbàgbọ́ pé Ọlọ́run ọba, ọba finimọ̀nà ni. Gbogbo ìgbà là ń kọ́ ọgbọ́n mọ́ ọgbọ́n. Àwa tá a dẹ̀ sì kù láyé náà, tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ jáde, torí wípé tí ó bá di tí agbára èèyàn ò bá ká mọ́, ní tó máa ń dì lélẹ̀, òun la ti ń fojú rí story báyìí ló máa ń dì, torí gbogbo case tí ó wà lẹ̀ yìí, ó sì òun ló simple jù, case simple gan.
Kódà ó simple ju gbogbo nǹkan tó ń simple lọ.
Tó bá ní ọ̀rọ̀ murder case, ọ̀rọ̀ kìíní kan, nígbà òun ló le jù, ẹ̀ wọ́n ṣẹ̀ máa ṣe investigate, bàbá ńlá investigate. Gbogbo tó wà nílẹ̀ ti fojú wọn, gbogbo àwọn tí wọ́n tọrọ dẹ tí ajé ọ̀rọ̀ dẹ̀ sí mọ́ lórí, gbogbo wọn ló wà láàrínwó tó yín. Àmọ́ gbogbo wa ti rí wípé ejò lọ́wọ́ nú, ejò lọ́wọ́ nú, ejò lọ́wọ́ nú ta máa ń sọ. Àwọn tó súnmọ́ gan-an, àwọn gan fúnra wọn, wọ́n lọ́wọ́ nú.
Kódà wọn ní tó jọ̀wọ́ lọ.
Àwọn fúnra ra wọn ò fẹ́ kí justice jáde, wọn ò fẹ́ kó tó ọ̀rọ̀ jáde, torí wọ́n mọ̀ pé tó tó ọ̀rọ̀ bá jáde, àwọn nǹkan tí ò yẹ káwọn èèyàn gbọ́ làwọn èèyàn máa máa gbọ́.
Òun lọmọkùnrin yẹn fi sọ pé wọ́n ti fi ṣe business.
Wọ́n ti fi ṣe business.
Ṣe pé ibi tí ọ̀rọ̀ yẹn tó pa lọ forí sọ nìyẹn.
Òun lèmi fi support ní tí ẹni yẹn sọ.
Torí àrùn ojú ni. Ẹni tó bá dẹ̀ lọ́pọlọ, tó bá fi ọpọlọ tẹ̀lé gbogbo ohun tó ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀, wọ́n á jẹ́ ká mọ̀ wípé no, ọwọ́ ti kan wọ́. Ẹ wò ó, tún bẹ́ẹ̀ mention ọ̀rọ̀ Sam Larry o.
Ó ló nà káàkiri.
Ó ló nà káàkiri.
Ó náà confirm ẹ̀, ó ló nà káàkiri.
So definitely a ti mọ̀ wípé gbogbo àwọn kìíní ó lọ́wọ́ alágbára nínú lóòótọ́. A sọ pé kò lọ́wọ́ alágbára nínú, àmọ́ ẹ̀yin gẹ́gẹ́ bí bàbá, ẹ̀yin gẹ́gẹ́ bí ìyá, bí ẹ̀gbọ́n, àbúrò, kí ni tẹ́ ṣe tẹ́ fi help situation on ground? Gbogbo yín padà, gbogbo yín fail náà ni. Everybody fail woefully, everybody wọn. Tẹ́ bá ní pé ẹ gbìyànjú agbára yín, eléyìí ò ń ṣe gbìyànjú rárá. Kò sí gbìyànjú nínú gbogbo ń tẹ́ ẹ ṣe. Kò sí gbìyànjú nínú gbogbo ń tó ṣe rárá. Kò sí rárá, kò sí gbìyànjú kankan nínú gbogbo ń tó ṣe. Gbogbo yín ẹ kò, you are just a disappointment. Ẹ disappoint ọmọ yẹn lójú ayé ẹ, tún disappoint ẹ lẹ́yìn ẹ. Ẹ dẹ̀ ti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé owó lẹ fẹ́, property lẹ fẹ́ jókòó lé, property lẹ fẹ́ tẹ̀lé. Ẹ wá jáde kẹ wá sọ fáwọn èèyàn wípé báyìí kàṣà, báyìí káwòdì, báyìí kàṣà káwòdì, káwọn èèyàn lè mọ́kàn kúrò lórí ẹ̀. Ẹ yé deceive àwọn èèyàn mọ́. Ẹ má jẹ́ káwọn èèyàn máa kọ́kàn sókè lórí ntí ẹ̀yin fúnra yín tẹ́ ti mọ òótọ́ ọ̀rọ̀ ẹ̀. Ẹ jẹ́ káwọn èèyàn mọ òótọ́ ọ̀rọ̀ tó wà ní kínní pé ok fine, ẹ gẹ́gẹ́ bí àwa ẹbí o, àti fẹnu kò pọ̀ ẹ, àti ẹ̀fẹ́ wá justice mọ́, àti gbàgbọ́ náà, àti ẹ jẹ́ kí kálukú mọ́kàn kó ń bẹ̀, torí pé ẹ à gẹ́gẹ́ bí nǹkan tẹ́ni yẹn sọ, a lè rí justice. Ẹni tó bá ń wá justice ń sìn á jẹ́ pé ó kàn ń waste time ara ẹ̀ ni, torí àti believe pa máa rí bá dẹ̀ ṣe lè rí. Wọ́n ti jẹ́ ká mọ̀ wípé no go area níbẹ̀. Ẹni tó dẹ̀ yẹ kó tún help wa, wọ́n ti jẹ́ káwọn mọ̀ wípé táwọn bá rówó.
Ẹnìkan kò tiẹ̀ ẹ̀pẹ̀ ẹnìkan kan, ẹ já máa lọlé. Ẹ má jà kí ẹ má kí ẹ má sí ọ̀rọ̀ sọ ká sọ yòókù dọ̀la lágbára Ọlọ́run. A ti mọ̀ pé ibi tá a bá délé ni ìpàdé wa tó máa tún di lọ́la nìyẹn. Díje bá fi ìjà máa lọlé ká dágbére.
Alájì, lágbára Elédùmarè, àwa la máa máa wá, àwọn èèyàn wa náà la máa máa bá. Ọlọ́run, ikú tó kán, ikú tó yá, Ọlọ́run ò ní fi pa gbogbo wa. A ní fojú sunkún ọmọ. Gbogbo wa lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní mọ́lé ẹnì kọ̀ọ̀kan wa. Wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà lé wa. Ìgbéga, ìgbéga, ìgbéga la máa máa rí lágbára Elédùmarè. Inú wa máa máa dùn ni, àní rí kòrò, àdẹ̀ ní rí ìbànújẹ́.
Àmín.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Ó dìgbà kan náà.
Tó, ẹ ṣeun gbogbo ẹ̀yin aráalé, ìpàdé wa ó tún di lọ́la. Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party jákèjádò àgbáláyé.
Làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀‐èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.